Ìyá Rúkà, ẹ̀ ṣe dáadáa o. Sẹ́rí case tí Alhaji settle lánàá, case tó ní agbára ni. Fún àǹfààní ẹ̀yin tẹ́ miss kọ́kọ́rọ́ alátẹ àná, ẹ miss o. Bọ́ ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ jẹ́ kí n fún yín ní update yẹn. Sẹ́rí ìyá Rúkà lẹ́ ń wò yìí, òun náà sọ pé ó sọ ọkọ rẹ̀ di gbẹ̀wù dání ẹ ti mọ tó ṣẹlẹ̀ báyẹn. So láàrin kan wà tó jẹ́ pé nígbà tí ọkọ rẹ̀ délé, ó sọ pé òun àti ẹ̀ wípé nígbà táwọn jọ ní fọ̀n, ẹ ti understand, so òun kó nǹkan lára ẹ̀ tó ń ti ṣubú lulẹ̀, òun ò lè gbápá, òun ò lè gbẹ́, ó sáà di gbẹ̀wù dání, tó yẹ pé ìdíwé tó ṣe ń sọ̀rọ̀ gan nígbà tó fi kọ́kọ́ wá ságídígbò, ẹ ti mọ̀ wò pé, ah, kí ló ṣe bàbá ẹ̀ tó ń sọ̀rọ̀ bíi ọ̀dẹ̀, ó ti yé yín. So ó wá gbé ọkọ ẹ̀ sílé. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ ṣe jẹ́ láti bẹ̀rẹ̀ ni o. Ó wá gbé ọkọ ẹ̀ sílé, ó ń dá nìkan tọ́jú ọkọ yẹn, kò jẹ́ kí ẹbí kankan yọjú sí. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, àwọn ẹbí ò kí ń yọjú sínú family wọn, ẹ ti understand? Àwọn ẹbí kankan ò kí ń yọjú sínú family wọn because ó ti ṣe me and my husband, ẹ ti understand? Me and my husband ni ó ṣe. So àwọn ẹbí ọkọ wa notice pé àwọn ò mọ̀ rí bọ̀dá àwọn, ara bọ̀dá àwọn ò dẹ̀ kí ń lélẹ̀ tó tó báyìí, because àwọn mọ̀ pé no, kò tiẹ̀ kó tó tójú bí jọ́ 2, jọ́ 3, bó tiẹ̀ ṣe pé àwọn lè mọ̀ wá sílé ẹ̀ bọ̀, àwọn ò rí nígboro, àwọn ò rí ní kọjá. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yọjú wálẹ̀ kọ̀ọ̀kan pé bó o ní bọ̀dá àwọn ń kọ́ nǹkan kan. Wọ́n wá notice pé bọ̀dá wọn wà nínú ilé tó sì kì síbẹ̀, ṣùgbọ́n ìyá Rúkà ò gba bọ̀dá wọn láàyè láti jáde síta láti lọ gba ìtọ́jú lọ́dọ̀ àwọn, bóyá family ó ṣùgbọ́n ni o àbí anything. So wá di bóyá bíi 3 or 4 months ago, àwọn ẹbí ṣàdìde ìgbé, ah, rárá, o fẹ́ pa ẹ̀gbọ́n àwọn sínú ilé ni, because condition táwọn ń wo ẹ̀gbọ́n àwọn èkó ń ṣe condition tó dáa. Ọ̀rọ̀ yẹn di wàhálà, ó di sùúrùtù gidi débi pé àwọn ẹbí sà wọ́ ìyá Rúkà àti ẹ̀gbọ́n wọn àti everybody, wọ́n sà padà wọ́ wọn wá ságídígbò pé, Aláàjì, ẹ bá wa dá sí case ẹ, ìyá Rúkà ti fún ọkọ ẹ̀ ní nǹkan jẹ, ó dẹ̀ ti fẹ́ pa á, bóyá ó kó nǹkan lára ẹ̀ ni, ó ti fẹ́ pa á, ó ti sọ ìgbẹ̀wù dání, kò jẹ́ kó nítumọ̀ mọ́. Ẹni tó bá rántí, bóyá bíi 3 or 4 months ago, Aláàjì wá gbìyànjú láti sọ pé òkè, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹja èmi ó gbìyànjú àti ẹbí láti make sure pé a ti ẹ̀ tọ́jú bàbá Rúkà náà, kí bàbá Rúkà ò tiẹ̀ wá òkè, ó ti yé, kí bàbá Rúkà ò tiẹ̀ gbádùn kan lálàáfíà, ká lè mọ ìyàtọ̀ láàrin tán sọ síra wọn, because bí bàbá Rúkà ti ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ti máa mọ̀ pé ah, nǹkan ti ba bàbá yẹn, nǹkan ti ṣe bàbá, nǹkan ti ṣe bàbá yẹn. So Aláàjì wá dedicate ara wọn pé kán má worry, àwọn ò mọ báwọn ṣe fẹ́ handle treatment ẹ̀ bọ̀, káwọn ẹbí ó ṣàṣùgbà rẹ̀. So wọ́n wá fi sí ọ̀dọ̀ àfa kan, something like that ṣá. Aláàjì ṣáà bí ẹ treatment yẹn pé kán mọ báwọn tọ́jú ẹ̀ lọ. So ńgbà tó wá di lánàá, wọ́n rí i pé ara bàbá Rúkà ti wà òkè níwọ̀nba. Wọ́n wá sọ pé kán wá láti wá sort case yẹn, because wọ́n ti rí i pé bàbá Rúkà ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, ó ti gbádùn níwọ̀nba. Lánàá ni bàbá Rúkà wá dé, náà bá gbé ẹjọ́ kalẹ̀ ní Àgídìgbò. Ah, ìyá Rúkà, ẹ̀ ṣe dáadáa wàláì, because mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní jáde fàlàjì sí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń jáde fàlàjì, ẹ̀ ní àlàáfíà, àlàáfíà jìnnà sí. Kí ló dé tí mo fi sọ pé àlàáfíà jìnnà sí? And kí ló dé tí Aláàjì fi, as in the way tí Aláàjì ṣe react, tèmi fi support ẹ̀ in that manner, in that way? Ẹ̀ máa ṣàlàyé fún yín bọ̀, ẹ má gbàgbé kẹ́ ẹ bá mi share fídíò yẹn dáadáa. Bàbá Rúkà rojọ́, ilẹ̀kùn àwọn ẹbí náà, àwọn náà wá, àwọn náà rojọ́. Wọn ní gbogbo àwọn nǹkan tí bàbá Rúkà wá ṣẹ̀ṣẹ̀ sọ́nsìn, bàbá Rúkà ò mọ gbogbo ẹ̀ nígbà tí wọ́n fi kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́ yẹn. Ẹ mọ̀ pé bàbá Rúkà ò lálàáfíà rárá ní gbogbo yẹn. So bàbá Rúkà sọ̀rọ̀, bàbá Rúkà ní pé tóòtọ́ tóòtọ́ òun ní àfíẹ́ pẹ̀lú ọmọbìnrin kan, and nígbà tí tóun dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ní àfíẹ́ pẹ̀lú ọmọbìnrin yẹn, ló ń ti notice pé nǹkan ti fẹ́ máa dàrú. Ìyá Rúkà náà dẹ̀ sọ fúnra ẹ̀ nígbà tó tiẹ̀ kọ́kọ́, nígbà tí bàbá Rúkà tiẹ̀ parí ọ̀rọ̀ tiẹ̀, tó sọ pé òun o, ìgbà tó ń bá ìyàwó òun lájọṣepọ̀ ló ń kó nǹkan lára ẹ̀, wípé bóyá òun lu mọ́gùn lára ẹ̀. Ó nígbà tí táwọn dẹ̀ parí ìbálòpọ̀ yẹn tán lọ ní nǹkan ọmọkùnrin òun ò ti lè ṣe mọ́. Ó ní in fact, ara sọ fóun níjọ́ yẹn pé ah, òun ti lu nǹkan, ayé òun sì ti bàjẹ́. Ẹ bàbá Rúkà ló sọ yẹn o. So ńgbà tí bàbá Rúkà sá kẹjọ tiẹ̀ tó rò, àwọn bàbá Rúkà ní pé tó fi di pé gbogbo àwọn ọmọ òun, ìyàwó òun ò jẹ́ kí kankan wá yọjú sóun níbi tán ti ń tọ́jú òun, wípé ìyàwó òun ò jẹ́ kí kankan yọjú sí òun. Àwọn ọmọ márùn dẹ̀ ni bàbá yẹn bí. Wípé ìyàwó òun ò jẹ́ kí kankan nú àwọn ọmọ òun yọjú sí òun, ẹ ti understand? And ìyàwó òun náà lélẹ̀ kò tiẹ̀ kùfìrì wá síbẹ̀ yẹn pé à, kí ló ń ṣẹlẹ̀ sí ọkọ òun o, kò tiẹ̀ kùfìrì wá síbẹ̀ yẹn, ẹ ti understand? So bàbá Rúkà sá kẹjọ ó rò. Nígbà tó rojọ́ tán, wọ́n wá sọ fún ìyàwó náà pé à, ìyàwó, kí ló ṣẹlẹ̀? Àwọn family náà ti ń sàn support bàbá Rúkà tán, sàn sọ pé ok, kí báyìí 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 ló ṣe jẹ́ ohun kinní kan. So wọ́n wá pe ìyàwó pé ah, ìyá Rúkà, bó ni wọ́n ti fi ọ̀rọ̀ kan yìí o, ẹni á sì fi ọ̀rọ̀ kan ní kò ń dákẹ́ o, tírú ẹni bẹ́ẹ̀ bá dákẹ́ yóò jẹ̀bi. Bó o ní kílẹ̀ nílò láti sọ? Ìyá Rúkà bá ní òun ìjókòó, òun gbẹnu sí mic. Ẹ gbẹnu sí mic kẹ, ẹ gbẹnu sí eléyìí o. Aláàjì ni ẹ gbẹnu sí eléyìí o, tí alẹ́ yìí o, a lè sọ míì o, bọ̀ tí alẹ́ yìí o, ẹ gbẹnu sí eléyìí. Ìyá Rúkà sáà jókòó, ìyá Rúkà gbẹnu sí mic, ìyá Rúkà rojọ́, ilẹ̀ náà kùn. Ẹ̀ ńgbà tí ìyá Rúkà bẹ̀rẹ̀, ẹ̀ ọkọ mi, gbogbo nǹkan tí n bá ṣe, ọ̀rọ̀ kan ìpè kan ní tiẹ̀, ẹ̀ gbogbo nǹkan tí n bá ṣe kọ́lọ̀ fi dá mi lẹ́jọ́, gbogbo kìnìún kan, kí ni mo fẹ́, kí ni mo fẹ́, kí ni mo fẹ́ jẹ lérè nínú kí n pa ọkọ mi? Ẹ̀ ṣé òkú rẹ̀ ló fẹ́ wà, ló fẹ́ ṣe mí lóore ni? Ha, lẹ́ni tó ní properties, ẹni tó nílé mẹ́ta, ẹni tó nílé mẹ́ta. Bàbá Rúkà sọmọ́rọ̀ pé 11 million tí tóun tiẹ̀ kọ́kọ́ fi sínú account kan, ipò òun ò mọ bí gbogbo yẹn ṣe disappear. Ẹ wọ́n sọ pé ṣé kinní kan, àìmọyemọye torí ilé kan, ẹlòmíì torí ẹ̀ pààyàn, torí ẹ̀ pààyàn dànù. Ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn. Bàbá ìyá Rúkà sàkẹjọ ó rò. Nígbà tí ìyá Rúkà rojọ́ tiẹ̀, ok, fine.
Wọ́n wá ní kí bàbá ìyá Rúkà kó náà jókòó, torí bàbá náà sọ pé òun ní ọ̀rọ̀ láti sọ. Bàbá ìyá Rúkà bá jókòó. Ẹ ṣe rí àwọn ọmọ yẹn, èmi ni mo pa láṣẹ fún wọn pé wọn gbọ́dọ̀ lọ yọjú sí bàbá wọn. Ẹ so torí pé kí ni wọ́n ti fẹ́ mọ dàlé ọmọ òun lórí nsìn, ṣùgbọ́n torí kíjà ọmọ bá ṣẹlẹ̀, torí pé tí ọmọ ìyẹn ọmọ òun tó bá rí tí àwọn family ọkọ bàbá wọn tó ń sọ̀rọ̀ sí ìyá wọn lórí pé báwo ló ṣe dé ọkọ ẹ̀ mọ́lé títí títí tó fi di irú level yìí, pé ó possible káwọn ọmọ yẹn kán máa na bàbá wọn, àwọn family bàbá wọn. Ẹ ti understand ọ̀rọ̀ yẹn. So àwọn ọ̀rọ̀ yẹn kàn bí mo ṣe kọ́kọ́ ń gbọ́rọ̀ yẹn, inú kàn bí mi pé ìwọ bàbá ìyàwó, ó pàṣẹ fún ọmọ ọmọ rẹ pé wọn gbọ́dọ̀ lọ yọjú sí bàbá wọn nígbà tí bàbá wọn ṣàìsàn, tí bàbá wọn nílò àwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé, "Ha, bàbá mi, kí ló kù tí ń bá yín gbé? Kí ló kù tí ń bá yín mú? Kí ló kù tí ń fún yín?" So bàbá ìyàwó ó wá ń pàṣẹ fún àwọn ọmọ ọmọ rẹ̀ wípé ẹ gbọ́dọ̀ lọ yọjú sí bàbá yín, bàbá tó bí yín. Ah, ẹ as in, bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé ah no, kíní ti ń bí aláàjì nù dó bálájì ṣe jòkó, wọn react bí ẹni pé wọ́n sàn gbọ́ ọ̀rọ̀ yẹn pé ok, kò sí problem. Ẹ so kíjà mọ́ bá wáyé, bàbá sá sọ̀rọ̀, ilẹ̀ náà kún. Aláàjì wa ní ok, kò sí problem. Wọ́n wá padà sórí ọ̀rọ̀ yẹn pé gbogbo case yìí ó ti settle, because ìyá Rúkà ò tiẹ̀ fún àwọn family dó. Àwọn family yẹn náà ó lè jẹ́ pé the way tán ṣe ń react wípé ó ń ká wa lára, so fẹ́ pa ẹ̀gbọ́n wa sínú ilé ni. Ẹ ti understand irú scenario yẹn pé as in, kò ń ṣe pé a máa yọjú sílé yín tẹ́lẹ̀, but I notice pé ààrẹ gbọ́n wa níta, I notice pé ààrí ẹ̀gbọ́n wa ní kọjá, àrí ní ààrí ààrẹ ẹ̀gbọ́n wa mọ́. Ó dé ẹ̀gbọ́n wa sínú ilé, ó dẹ̀ ń dá nìkan tọ́jú ẹ̀ ní tó jẹ́ pé sickness yẹn náà, at the end of the day, ó sọ pé true rẹ náà ló ń padà catch up irú sickness yẹn. Ẹ ti understand? So kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ó wá dá nìkan dí ẹ̀gbọ́n wa mọ́nú ilé, ó dẹ̀ jẹ́ kó jáde? Kí ni yẹn jẹ́ kí àwọn ẹbí ẹ bàbá Rúkà ó máa react síyàwó yẹn in so rude manner? Ẹ ti understand? Ẹ ó ti yé ẹ, in so rude manner, débi pé bọ́ tó bá jẹ́ pé ìyàwó yẹn náà fẹ́ ṣe ìyàwó tó lálùbáríkà, ìyá Rúkà, ẹ wo, ìyá wa lẹ jẹ́ o, because nígbà tí mo gbọ́ pé ẹ ti wà nílé ọkọ 32 years ago, ìyá wa lẹ jẹ́ ẹ. But the way tẹ́ ṣe react sáwọn family ọkọ yín yẹn, ah, ó wrong, ó wrong, ó wrong, ó wrong, ó wrong, ó wrong. Táwọn bá tiẹ̀ ní pains pé ah, so fẹ́ pa ẹ̀gbọ́n wa ni, tẹ́yìn jáde pé kí mo fẹ́ pa fún ẹ, ṣé òkú rẹ̀ ló fẹ́ wúlò fún mi? Aláàjì bínú gan o, because Aláàjì wò pé a ti gbọ́, a ti rí oríṣiríṣi case bí báyìí, torí 2 million péré péré, ẹlòmíì ń pa, ń ṣekú pa ẹlòmíì, débi pé ọkọ tó ní ilé, odidi ilé mẹ́ta, properties, tó ní properties dáadáa, ó ní mọ́tò, làwọn sọ pé ṣé òkú rẹ̀ ló fẹ́ ṣe kínní. Aláàjì jẹ́ kó yẹ wọ́n pé àmọ́ eléyìí tó fẹ́ wúlò fún yín. So gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ comment pé Aláàjì wa sentiment, Aláàjì ṣe, so lè jẹ́ ìwọ ni, so lè jẹ́ ìwọ, so lè jẹ́ kan lára àwọn family ẹ̀. Ṣé ìyá Rúkà lè jẹ́ ìkan lára ìyàwó ẹ̀ kó máa sọ kí ó wà lára àwọn family bàbá Rúkà báyìí, kó máa bá ẹ sọ̀rọ̀ in this manner? Sáà kí n ru ọpọlọ ni, ẹ lọ́pọlọ rárá ni. Ẹ wo, ẹ má jẹ́ kí n dá yín lágara. Ẹ jájọ lọ wo fídíò yẹn, ẹ ti understand, ká tó wá padà wá láti wá ṣe analysis mọ́ lórí fídíò yẹn. Ẹ jájọ lọ báyìí.
Tí ọ̀rọ̀ kù sí, mo fẹ́ kó sọ gbogbo wúlẹ̀wúlẹ̀ ibi ọ̀rọ̀ kù sí.
Bàbá ọ̀rá Wàsíù.
Bàbá kọ́ ni mí, ọmọ ni mí.
Ọ̀rá Wàsíù.
Sá.
Níjọ́ tí à ń sọ̀rọ̀ ń bíjọ́ yẹn, bàbá Wàsíù jọ́ ní níjọ́ òní àtìlẹ́yìn ó yàtọ̀ síra wọn.
Ó ti yàtọ̀.
Ti rí ní ìsìn ẹni mo ṣe ń wò.
Ó ti yàtọ̀.
Orí ra mi.
Ó ti yàtọ̀ o.
Aláàjì.
Ó ti yàtọ̀.
Ṣe rí Aláàjì, ẹni tẹ́ bá dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, number one.
Kò ní tí ò ní o.
Ọwọ́ Ọlọ́run.
Àfa àtẹ tí wọ́n gbé mi lọ, tí wọ́n gbé mi lọ sọ́dọ̀ rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà, Ali Hasan Aláàdúrà ó gbìyànjú, ṣùgbọ́n Aláàjì wa bá mi, ó wá bá mi, wàláì, ó wá, mò ń wò dé bàbá gbogbo wálé àlàwà yìí, gbangba gbangba náà làwà yìí.
Ẹ má sọ̀rọ̀ lọ.
Ó ní sọ tán di mi báyìí, ó ní wo bí mo wà, mo ní bí mo wà yìí tẹ́ lọ́rùn, kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run, ó sàn ju kọ̀rọ̀ sínú sàrẹ́ sàrẹ́ lọ, fi mí lẹ̀ fọlọ́run. Ṣùgbọ́n níbẹ̀, Aláàjì, ẹ rí i pé béèrè béèrè kan lọ́wọ́ mi pé kí ni ṣe mí gan, mo ní lè sọ pé nǹkan báyìí ní ṣe mí.
Ẹ sọ bẹ́ẹ̀ báyìí.
Mo ní lè sọ pé nǹkan báyìí ha, ẹ̀mẹ́ta mo dákú lọ lọ́dọ̀ wọn tí mo lọ pátápátá, wọ́n pè mí gbọ́n kankan mọ́.
Lọ́dọ̀ àfà.
Wàhálà, àwọn ìyàwó wọn ti ìtọ́sẹ̀ tí wọ́n káàdì, wọ́n ti ń sunkún pé okùn tó rù tó gbà tó kò sẹ́ńtọ́ malé wọn ò mọ̀ náà mi. Ìgbé mi ò gbọ́n kankan mọ́, mo lọ tán pátápátá, Aláàjì o, mo lọ tán pátápátá, gbé òrí báwọn, mo tún jí ayé padà. Aláàjì yẹn ó gbìyànjú, ṣùgbọ́n àbúrò wọn òun gbé kúrò ní kárí lórí báyìí wọ́n kó ń bẹ lọ kó tiẹ̀ kọ́ ní sùúrù, òun tó mọ̀ ní nǹkan mìíràn tó ń wò tó ṣe ó tó ṣe wọ́n ṣe gbé fún kí n tó di pé mo lajú. Ṣùgbọ́n mo ní Aláàjì ẹ̀ ṣe rí ilé ayé tí tá a wà yìí.
Bóòlù ẹsẹ̀ mọ̀ tí wọ́n kà lẹ́yìn lórí ńgbà ẹ ti lọ.
Mi ì mọ nǹkan kan mọ́ náà, mo sọ yìí, mo ní ìmọ̀ kankan, ìmọ̀ kankan mọ́.
Tají padà ni.
Nígbà mo tajú padà, wọ́n ṣàlàyé fún mi, mo ní àbẹ̀rẹ̀ gbogbo mo ṣe ṣe torí àpò mú mi rí òun náà ni ní ládùúgbò wa, ẹnì kan bẹ ọmọ Ondo State bàbá yẹn.
Kí ni wúlẹ̀wúlẹ̀ tó kulẹ̀ fà?
Tí èèyàn sọ pé nǹkan yẹn máa ṣe, mo ní nǹkan yẹn ṣe mí ìyẹn làpọ̀ apá kò mú mi rí ẹni tí wá tẹ́lá àbókù òru, ìgbọ́n mọ́ a lọ pátápátá ni.
Ok, wọn ìgbà kan wà tí mo wá bẹ̀ yẹn, ẹ̀yin ò mọ̀ pé mo wá, mo bá sọ àfáà lọ́rùn yín.
Aṣọ àfa.
Aṣọ àfáà tí èsì aṣọ yín.
Bẹ́ẹ̀ni.
Mo bá sọ wọn lọ́rùn yín, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, ẹ ṣe ìnáà ni
Sáwọn náà wọṣọ fún yín ni?
Òun kọ́ ló wọṣọ fún mi. Mo pè é bá ń káwọn aṣọ mi wá, aṣọ gbẹ̀yìn ló bá ń kó wá, aṣọ múra ara mi lọ́ba mú wá.
Bí wọ́n bá kú kí wọ́n fi wé.
Wọ́n bá ń fi wé, yóò sì wàhálà.
Tó sì lásọ.
Sì lásọ ńlẹ̀, kò fún lásọ.
Òun sì yọra.
Òun náà sì ń wá bẹ̀yẹn táwọn alájà ń di ẹ̀ náà bó ṣe ń wá pé ẹ tí ẹ ń bá ẹ ń tọkọ rẹ̀ bá wà bó ṣe wà yìí, kò yẹ kó mọ wá bí ṣe ń wà yìí. Ah, alájì ń bẹ̀ yẹ ìsèkéṣe tó pamọ́ fún yín. Ẹ rí i kí mo sọ̀rọ̀ kan náà pé àdúgbò wa gẹ̀ lọ, òun náà òun rìn.
Kí ni?
Ìyẹn dúró bá àwọn alájì.
Ẹ wá ní.
Ṣùgbọ́n nǹkan tó kọ́ ṣẹlẹ̀.
Kí ni àdánwò yìí gan?
Kò yé mi náà o, kò yé mi, alájì.
Kí ni kókó tó ṣẹlẹ̀ láti pilẹ̀?
N tó ṣẹlẹ̀ láti pilẹ̀, Èkó mo ti dé, òun náà ni. Ṣùgbọ́n nígbà mo wà lé tí mo wà ní Ìjọra, ní bí mo wà Ìjọra, mo ti wọkọ̀ Ìbàdàn, mo wọkọ̀ Ìbàdàn, ibi ń pa mí, ṣùgbọ́n ọkọ̀ ti fẹ́ kún. Yẹ ìyóò ráìsì gbà tékèwé mara ráìsì, wọ́n sanwó tékè sí wọ́n sanwó. Mo gbé wọ́n ìjẹ́nu ọkọ̀ kan, mo gbé délé gbẹrẹgbẹrẹ, mo délé, mo tó jẹ. Ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ gangan láàrin mi àti ẹ̀, ó ní má sọ̀rọ̀ ní ẹ̀kan olóògbé.
Láàrin Ó sọ lónìí.
Ṣùgbọ́n ní ìdí ọ̀rọ̀ mi dẹ́ni sọ ó tó gẹ́lẹ́ torí yìí ti pọ̀ jù. Èyí mo mọ tó jù mí ń lọ fámíà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, tó ṣẹlẹ̀ ní pé àṣẹ
Ẹ má ya ẹ má yẹ lẹ́jọ́ bú. Ẹ kàn ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ń sọ̀rọ̀ wọ off, ẹ ń wọ off gan. Tí bá bí ń léèrè ọ̀rọ̀, ẹ sọ. Mo ń bí ń léèrè ọ̀rọ̀, kẹ́ ẹ bá mi sọ̀rọ̀. Ẹ sọ pé bàbá kan ládùúgbò yín, kí lọ́kàn mi pẹ̀lú ọmọ Òǹdó ni? Kí lọ́kàn yín ẹ pẹ̀lú ètò yìí báyìí? Ẹ tún ra rice látẹ̀kọ́, ẹ jẹ́ débàdàn, ẹ jẹ rice bí ó ti wù yín, ẹ ra rice.
Ẹ ǹjẹ́ débàdàn.
Kéwì ẹ bá jẹ́ gbẹ̀ débàdàn, ṣé rice ní ẹ ti jẹ nǹkan nínú rice ni?
Ẹ̀ńdá wọn náà lọ́wọ́ sọ pé mo ti
Kí ni tó fà á?
Nígbà tẹ́ ẹ bá ti jẹ nǹkan nínú rice, ibi ẹ bá ti jẹ nǹkan ni ẹ sọ.
Ẹ jẹ nǹkan kan.
Ẹ máa lọ straight.
Mi jẹ nǹkan Nígbà wo délé, àsìkò sọkọlá lọ́dá wàhálà lẹ̀ bí nǹkan yẹn ti gbá mi láyà ni.
Nígbà tó délé, kí ló ṣẹlẹ̀?
Níbo?
Lórí ẹ̀.
Farabalẹ̀, farabalẹ̀ bàbá, ẹ fi wọ́n lèmi àti wọn ni iṣẹ́ yẹn àti wọn. Ìgbà tẹ́ jẹ rice tán, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó mọ̀ nígbà mo jẹ rice tán.
Kí ló wá ṣẹlẹ̀?
Nígbà tá a sì lọ́kọ́lá náà ni wàhálà Lọ́dá wà ní wàhálà níbi wàhálà jíde nù dísìn gan ń lè ṣe dísìn alájì.
Ẹ ṣe lọ́kọ láya. Ìgbà tẹ́ ṣe lọ́kọ láya, kí ló ṣẹlẹ̀ nígbà?
Mo àti lọ́kọ́lá bí bọ̀kárí nǹkan yọ ọkàn mọ́wọ́ lè gbá mi láyà. Ah, mo sì mo ní ìyá.
Ṣé ìyàwó yín ló fọwọ́ gbá yín láyà?
Èso òun lọ fọ, mo ní mo ti lu mọ́gùn lórí rẹ̀. Òun gá mọ̀, mo sọ bẹ́ẹ̀, mo ní mo ti lu mọ́gùn lórí rẹ̀. N bọ̀ lẹ́yìn ti wá bá ti gbé odò hospital, gba odò hospital àgbẹ̀ ẹgbẹ́ lálọ́ ní yànnà church.
Èmi délé yẹn náà lẹ́ ń lọ sí hospital.
Òru náà lálọ́.
Ó serious bẹ́ẹ̀?
Ọkọ̀ wà ẹ̀ ilé ọgbà mi ìtọ́gbà mi mọ́. Ilé ọgbà mi ìtọ́gbà mi mọ́. Ẹ̀sà hospital, wọ́n sì ń dín àlẹ́ sí mo lè jọ bẹ́ẹ̀ 3 days bẹ́ẹ̀. Wọ́n discharge mi padà, wọ́n ti discharge mi. Àwálé ọwọ́ àdìjọ Sunday kan ní lọ́sẹ̀ náà ni ilé ọgbà mi ìtọ́gbà mi mọ́. Mo ní wàhálà yìí ti pọ̀ jù, èmi mi fẹ́ bọ́ bóun náà ká ṣe rìn. Ọba ní kò sí wàhálà, á lọ usage báyìí. Àwọn akọ́dọ̀ hospital yẹn, nígbà hospital wọ́n ní ká lọ sí, òun náà ló wakọ̀. Wọ́n ní àlọ́ ká academy, wọ́n fún wa níwèé láti níbi hospital, ká lọ ká sí academy. Adé academy, wọn làwọn ò lè gbà mí. Bó ṣe gbé mi nínú ọkọ̀, ó di usage, ó dé usage, ó di emergency. Wọ́n sá gbà mí, ṣùgbọ́n gbogbo ọjọ́ tí mo lò ní usage, oxygen mo lò, mi ìlú ẹ̀rí oxygen mo lò.
Táwọn ẹbí yín gbọ́?
Sáwọn ẹbí wa rí, sáwọn kò náà kò jẹ́ káwọn àwọn tó pọ̀ làwọn ẹbí, àwọn ọ̀rẹ́ gẹ́gẹ́ ń di iṣẹ́ wa. Wọ́n bínú sí mi, mo ní sẹ́ kí ni mo fẹ́ kí n ṣe, sẹ́mi jẹ́ gàsórí bẹ́ẹ̀dì.
Tó sọ pé wọ́n gà yín sórí bẹ́ẹ̀dì nǹkan, ṣé ó lé ẹbí lára yín ní àbò lọ́rẹ̀ lára yín, àbẹ́yìn fúnra yín lẹ lé ẹbí?
Mi ì lẹ́bí, ìlẹ́ rẹ̀, ṣùgbọ́n òun ni ìṣe mọ̀ èmi wọn lè lórí bẹ́ẹ̀dì ìmọ̀ kankan mọ́.
Kẹ́ ẹ tó wà lórí bẹ́ẹ̀dì nǹkan, wọ́n kí ni relationship yín pẹ̀lú àwọn family yín?
Wà kò sí tó wà dàrú tẹ̀ má wọn ọ̀rẹ́ náà, kò sí dàrú.
Ok, etí ìyàwó yín ní kẹ́ ẹ mọ̀ sọ ni pé ẹ lu nǹkan lórí àwọn.
Yes, mo ní dúró, ṣùgbọ́n láti gbà náà ilé iṣẹ́ o.
Ẹ lè ṣe.
Ilé iṣẹ́ láti gbà náà ilé ìtawú.
Ok sir, báwo náà ṣe ní kẹ́ ẹ má sọ? Ṣé wọ́n ní ẹ má sọ fáwọn ẹbí yín pé ẹ lu nǹkan lórí àwọn ni?
Tá a bá débi oní alágbà náà, bí wọ́n bá béèrè, àní dákẹ́ bẹ̀ ni.
Ok, sẹ́yìn wá bí wọ́n pé ṣé ẹ jẹ́ kán mọ̀ pé orí wọn lẹ ti lu nǹkan?
Ah, òun náà sọ àjọ sọ́rí pé sọ pé olórí o mo kí gbẹ́njọ́ náà. Ah, mo ní mo ti lu mọ́gùn torí ìmọ̀ tí jẹ́ yìí máa tọ́ sí mi ẹ̀dá mi lórí, mo ní mo ti lu mọ́gùn. Ah, àṣà ń bá lọ.
Ṣé wọ́n máa ń wo mọ́gùn lọ hospital ni?
Wọ́n sàgbé gbẹngbẹngbẹ mi kúnlẹ̀.
Ẹ lo nǹkan Ìbílẹ̀ rárá tẹ̀?
ìbílẹ̀. Ìlò nǹkan ìbílẹ̀ kankan, ìlò nǹkan ìbílẹ̀ sísìn yìí, ìlò nǹkan ìbílẹ̀. Ṣùgbọ́n aláàjì tí mo wà lọ́dọ̀ rẹ̀ náà, mo jẹ́wọ́ fún un náà. Báyìí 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 ní nǹkan tó ṣẹlẹ̀ sí mi o.
Gbàtẹ́ l'accident yẹn, ẹ forí gbálẹ̀ rárá?
Jẹ́ ọkọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi ojú ṣe yìí, mi forí gbálẹ̀, mi forí gbálẹ̀.
Wọ́n yẹ kí usage kan bí ìrọ̀ yẹ kan ṣe test ni.
Wọ́n ṣe test, gbogbo ẹ̀ wọ́n ṣe test fún mi.
Wọ́n dẹ̀ rí pé ẹ.
Àwọn yìí wọ́n béèrè lọ́wọ́ mi.
Kí ni tó ṣe yín gbàtẹ́ wá fídíò ní tí ò ṣe yín mọ́ báyìí?
Ṣe rí aláàjì.
Kí lẹ́ni tí ń ṣe yín tó kún bẹ́ẹ̀ tí ò tí kú?
Kọ́lọ́wọ́n sá gbàdúrà yẹn. Ìdí ni pé ní ẹ̀sìn tó bá lọ, tó bá mọ̀kànlé ṣàìdé print máa lọ pátápátá ni.
Sísìn.
Dísìn ó ṣe mí lẹ́nu gbàtà wọ studio yẹn, mo ní sáré bá ń gbàgà, sáré bá ń gbàgà.
Aláàjì sàlẹ̀ ràn wọ́n lọ́wọ́.
Ẹ lè ràn wọ́n lọ́wọ́.
Sáré bá ń gbàgà o, kí n fi jókòó.
Ara wọn ti ń yá ni, kò tí ì yá tán o.
Ó ti yà kókò.
Aláàjì, ara wọn ti yá. Ṣé bẹ́ẹ̀ rí jọ́ta wá? Aláàjì lè sọ̀rọ̀ dáadáa. Àjọ tí wọ́n ti pè é arúkà pé aláàjì ń bọ̀ wá sí ibà yìí ní gbogbo system wọn ti ẹ bèrè lọ́wọ́ aláàjì Alhasan kò jẹ́. Ìjọ tí wọ́n ti pè pé wọ́n tún bọ̀ wá sórí rédíò padà o, ẹ bèrè ọgbà àwọn èèyàn náà máa rí wálé nọ̀nà kò sí yù àbíjà fi ta kàlí wọn lórúkọ tó wọ́n lè wọlé gan. Kò ṣe é kéré.
Kódà lálẹ́.
Nǹkan pé kò ṣẹ̀ṣẹ̀ wọn mọ́ rárá tẹ́lẹ̀ àjọ yìí, ṣùgbọ́n wọ́n ti ní kí àkọ́ máa wọ̀ ọmọ tó bá ti wá wọ̀ bá ti wá di jọ́kìtì báyìí, sickness yóò tún lé sí ni. A sì ní kó bá aṣọ lásán wá kí wọ́n máa wọ̀ ọmọ aṣọ ara mi wá, ẹ aṣọ ara mi ló máa wá pé kí wọ́n fi sí wọn. So kò sí nǹkan kan a rí ju pé gbogbo àti náà jọ fún wa pé àríjọ tí táwọn ti parí àjọṣepọ̀ yẹn báyìí ní gbogbo wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn pé àwọn òlè sí máa jọ yẹn, ìjọ yẹn náà sickness yẹn ti bẹ̀rẹ̀ kó tó di pàṣẹ àgbẹ̀ lọ́dọ̀ alájà àlàsà olùjẹ́ táwọn ṣe àbá tọ́jú wọn díẹ̀ díẹ̀.
Ìfẹ́ fojú kan rárá, tó bá ti lè fojú kan báyìí.
Tó bá ti fojú kan báyìí.
Wàhálà.
So kíní yàtọ̀, kíní yàtọ̀ bẹ̀rẹ̀.
Wàhálà ni o.
So àdìyẹ kó máa ká sọ wa aṣọ tó máa wọ̀ láti wọ́n ní sẹ́fẹ̀ máa yọra bàtẹ́ yọkọ̀ tó ń bẹ̀rẹ̀ tẹ̀wọ́n lájọ ẹ̀dẹ̀ ni òun sì ń lo góòdì wa, ó ń lo ogun ẹ̀ wa báwọn ká sọ wa aṣọ ara ló máa ń gbé wa.
Wọ́n béèrè wo sukùl ọmọ ibi tí ń tọ́jú wọn.
Aṣọ fún aṣọ la ní ọba wọn kó wa, aṣọ ara ló fi wọn kó wa. Àwọn gangan sọ aláàjì abẹ́ sọ fún wa ẹni ìyá arúgbó sọ fún yín pé kẹ́ ẹ sá kúrò lọ́dọ̀ aláàjì alásán lè pé wọ́n fẹ́ wá pa yín bẹ̀ ni àbẹ́ tí wọ́n sọ bẹ́ẹ̀ fún yín.
Sẹ́ẹ̀rí Aláàjì. Alájì, ṣe rí Ọlọ́run ọba ntí ntọ́ pamọ́ ojú Ọlọ́run tó ẹ rí i pé rédíò ìyẹn máa gbọ́, ṣùgbọ́n nígbà tí ó ṣẹlẹ̀ sí mi tó máa pè á á pò ní tòótọ́ ni.
Ṣé ẹ sọ fún wa aláàjì bá jọjọ yọpọ̀, ṣé ẹ sọ fún wa pé àyà arúgbó sọ fún yín pé kẹ́ ẹ sá kúrò lọ́dọ̀ aláàjì alásán òjé wọ́n fẹ́ pa yín sọ́lá lè.
Tó ṣẹlẹ̀ wọn ó ní ibi tí òun lọ bóun ti wọ́ ó pé kú mi rẹ̀.
Níbo?
Nàbí ọdún méje ibi táwọn àgbẹ̀ bí mi ń gbómi lọ yìí, wàláì ẹ gbẹ sọ́jọ́ náà tó pé ta ni mò ń bá lọ, mo ní ìyàwó mi mò ń bá lọ.
Ṣé ẹ tó wá tẹ̀lé lọ lẹ́nu?
Ah, ó ti yàtọ̀.
Ṣé ẹ tẹ̀lé lọ lẹ́nu?
Ó ti yàtọ̀, ẹ jẹ́ máa Alájì.
Kí ni ẹ wá fẹ́ báyìí?
Ah, tí mo fẹ́ náà ni pé kó fẹ́ mo bẹ̀bẹ̀ kó bá kó mọ Nàìjíríà bá ń bẹ̀ kó dákun tó tọ́ lọ́hùn. Ah, ọlọ́mọ fara ni wà Alájì.
Kó fẹ̀mí rẹ̀ lẹ̀.
Kó fẹ́ ní mí inú ilẹ̀.
Tó bá ti wá sọ́dọ̀ aláàjì alásán báyìí nǹkan yóò tó lé sí ni.
Tó bá báyìí. Alájà wọ́n pe alájà kan yóò jòlówó àwọn ọmọ rẹ̀.
Báwo ni bàbá ṣe jẹ́?
Bàbá.
Bàbá yín n fẹ́ gbọ́ alájà òjòlówó. We still need to work on you. Ẹ ń sọ̀rọ̀ jù, ẹ bá ti sọ̀rọ̀ jù, ẹ sọ̀sọ̀kúsọ nítorí ẹ fẹ́ sọ nǹkan kan wà náà. Ọ̀rọ̀ ayé yín lọ́kàn wá báyìí. Níjọ́ tẹ wá ń jò ní àwọn ẹbí yín náà fẹ̀sùn kan ìyàwó yín.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin wà pẹ̀lú ìyàwó yín.
Mo wà pẹ̀lú ẹ̀ o.
Ẹ ti wá tún wà pẹ̀lú àwọn ẹbí yín lónìí.
Ah, mo rí nítorí tí ó yẹ kí n rí.
Against ìyàwó yín. Àwọn ọmọ yín kọ́ sí wọ́n sá ń wá wò
Ah, àwọn ọmọ kan wà, mo bèrè lọ́wọ́ tiẹ̀ náà.
Àwọn ọmọ tí ti yẹ̀yà kúyà ń bí
Mo bèrè lọ́wọ́ tiẹ̀ náà pé àwọn ọmọ ńkọ́, mo sì wà bí wọn tí wọ́n tiẹ̀ wà wò mí. Ó ní tó kọ́mọ̀dé bá di wàhálà káwọn bí mi mọ̀ dé wọ́n sọ wọn látòrí láti ibi tí mo wà, wọ́n sọ wọn lé ní à wọ́n wà sọ wọn àsọ wọn lẹ̀ bóòlù sì jẹ́ wọn wá o pé sẹ́mi náà mo sì bíyàn ọmọ kan, ọmọ kékeré kan Farida lọ́wọ́ òun ní sunkún, òun lọ́dọ̀ dáàdi òun fẹ́ dáàdi àwọn ọmọ kan wà o. Mo sì bèrè lọ́wọ́ àlàjá náà, kí ló dé táwọn ọdọ́ kìlọ̀ oṣù mélòó mo lò.
Ìjọba ìwà náà kí ló ń sọ fún wa? Kò má sọ fún wa pé
Ó sọ̀rọ̀ sí ó sọ̀rọ̀ sọ́tàn jù. Alájà kan sọ pé ọlọ́mọ ìjọba ni mí.
Èyí tó jóbìnrin nínú ọmọ rẹ̀.
Ta lọ́mọ ìjọba?
Èmi ni.
Ọ sọ fún aláàjì gangan fúnra wọn pé òun ò gbàdúrà kọ́lọ́run tó wọn pàdé bàbá òun lọ́kọ, àbí ó sọ fún yín?
Ó sọ bẹ́ẹ̀ fún mi.
Àbí?
Bẹ́ẹ̀ ni
Ó sọ fún yín bọ́lọ́run tó wọn pàdé irú ẹ̀yin lọ́kọ. Ó sọ pé tẹ bá kú kí àwọn máa sì wà láàrin kan lórí yín, pé tẹ bá kú ìyá wọn lọ fẹ́ ìyàwó mi, àbí ó sọ bẹ́ẹ̀ fún yín?
Ó sọ bẹ́ẹ̀.
Ọmọ kan tó yẹ kí wọ́n mójútó wọn mójútó ìgbọ́n náà bọ̀ àwọn tó ń mú lé.
Ọmọ bímọ lẹ́sà, ọmọ bímọ, ọmọ wà skul, ọmọ lóyún.
Ọmọ rẹ̀ obìnrin.
Bàbá ò fojú mu, bàbá ò mọ ọmọ ẹni tọmọ lóyún fún, ọmọ bímọ, bàbá ò fojú kan ẹbí wọ́n lè sẹ́yìn ọkọ mọ́ tọmọ fi bímọ. Family kankan ọmọ lóyún, family kankan ọmọ bímọ, torí Ọlọ́run ẹnì kankan ọmọ anything.
Owó private university.
Tọmọ fi bímọ.
Alájì bí tó lè dé tá a bá fẹ́ lọ usage, mo bọ́ bẹ́ẹ̀dì tèmi fún wọn nídìí pé kí wọ́n lè lọ fi usage. Ìjọ tẹ lọ kúrúkà wáyẹn tó ń pè wá ní literate, mo bọ́ bẹ́ẹ̀dì tèmi fún wọn ìgbà tí òsì bẹ́ẹ̀dì tí wọ́n lè sókùn dáhùn bọ́ wọn dì. Mo fi Ọlọ́run búra, mo fi okùn dé tòkòtò mi débi tọ́mọ yẹn ti sọ fún wa pé àwọn family bàbá òun tó ń tọ́jú bàbá òun illiterate ni lọ́jọ́ yẹn. Mo fi okùn dé okùn tòkòtò mi débi tá a fún usage lọ́jọ́ yẹn ni lẹ́yìn tó sọ fún wa pé illiterate ni. Àwọn dẹ̀ lọ usage fún ọkọ̀ test fún ọkọ̀ wa padà test yẹn after a week. Alájì, wọn rí test yẹn ṣe bàtà padà dé àdéjọ́ yẹn, wọ́n ti ìrẹsẹ̀ fún wa padà after the 3 months tó padà fún wa padà sí test
Wọ́n kó 11 million usage, 11 million.
11 million.
Wọ́n ṣe test bẹ́ẹ̀ ta.
Lakode torí ọwọ́ rẹ̀ gbogbo àkáǹtì wa.
Security ṣe ìsọkùn dá wọn mọ̀, ṣùgbọ́n kò sọ fún òun rẹ̀ nìkan tó ń tẹ̀lé wa. Alájì ìbò lẹ́sàn-án test yìí, alájì sọ fún àwọn ọmọ ọbẹ̀ mọ́ gbàgbọ́ kò sí ìyàwó àtọmọ kankan tó ń tẹ̀lé wọn lọ. Gbogbo òṣìṣẹ́ test tó ṣe ó ti fó tán, ó ti bó gbàgbọ́ pé POS náà fi print ẹ̀ jáde. Àtúnṣe wa padà ń lọ tún owó mi san, wọ́n ṣe wà ranjú wo receipt yẹn báyìí, wọ́n tún ṣe padà owó san. Alájì àbí sọ́kẹ́ tó lè fi tẹ̀ mọ́ olóòmọ̀ wọn, alájì láwọn òbí táwọn ti test.
Madam, ẹ jẹ́ máa wojú yín, n gbọ́dọ̀ máa mo ní ẹ jẹ́ máa wojú yín ni, n gbọ́dọ̀ máa rí yín. Ẹ̀sùn tó fi kàn yín ti pọ̀ jù.
11 million náà kó dé usage.
Alájì láti máa sọ Wọ́n láti máa sọ fún wa pé kò sẹ́ni kankan tó ń tẹ̀lé wọn lọ UCH.
11 million tán.
So wọ́n ti ṣe test, wọ́n lọ gbà, kò sẹ́ni tó lọ tẹ̀lé wọn lọ láti lọ gbà receipt. Wọ́n fi ṣe test. Ọmọ tó ń pè, ọmọ àlè tó ń pè wá, tó ń pè àwa ní literate, bàbá ẹ̀ sanwó test lọ́sítù, ó kò délé wọn bá ṣe photocopy ẹ̀ o, photocopy 20,000 tí ó ṣe mẹ́ta, bó photocopy yẹn ti bó dànù. Kò sì tẹ̀lé bàbá yìí kò ní ṣe aláìsàn wà wò ní ṣe tẹ̀lé kúrò mẹ́ ṣẹgbọ́ ẹ wà pàtó tọ́jú tì nìyẹn o. Ó tá test ni wọ́n sọ pé àwọn test tí wọ́n yọ dànù màá sì tí wọ́n yọ mọ́ wọn lára test tí wọ́n ṣe tì ní sáà ṣe fún yọ̀rọ̀ àlàjá àṣà àbá ṣe fún yín.
Àṣe.
Ó tá test táwọn sọ pé àwọn ṣe tì, wọ́n ní kí wọ́n ṣe test fún wọn, wọ́n yọ dànù. Wọ́n gbé wọn dé usage, wọ́n ní kí wọ́n tọ́jú wọn, wọ́n ní bàbá kúkúrú kan ní káwọn gbé wọn kó usage, ẹgbẹ́ kó usage. Ọlọ́sẹ̀ wá ṣe àná tó bá wá wá lọ́dọ̀ àlàjá àṣà ojoojúmọ́ ló wọ́ sí. Mo fi Ọlọ́run búra, tẹ́ bá rí wọ́n jẹ tàbí jẹrin, ẹ máa kó sí padà ṣe ṣe kùrùsù tá a kà ní wọn lórí tó tó padà lọ.
Lálẹ́ àmọ́ àtọ̀ wọnú àárín wọnú studio.
Ó gba àwọn yẹn bá lẹ́nu ọ̀nà iye kùrùsù tá a kà tó lè padà tó tó padà lè sọ̀rọ̀ báyìí kò níye.
Bàbá.
Wọ́n gbọ́.
Ta ni bàbá tó dúró?
Ṣé bàbá wa yìí? Kọ́dà Ọlọ́run kọ́dà kí n rí ẹ.
Ẹ̀yin rẹ̀ ni bàbá, ẹ̀yin ni bàbá tiwọn.
Ah, èmi gan kọ́ ni bàbá. Èmi gan kọ́ ni bàbá, àmọ́ ipò bàbá mo wà sí.
Ok.
Òun ni.
Ok, sẹ́yìn mọ bàbá àwọn ọ̀tá láti fẹ́ wọn.
Afẹ́yàwó náà ni.
Aláàjì, ìtàn ńlá nìyẹn. Àti kékeré ìyàwó wọn ti ń lé gbogbo wa ń lé sẹ́rí ó gba tòkòtò di wọn, ó fi síkẹ̀tì lé wọn lọ́wọ́ ni. Gbogbo ọ̀rẹ́ wọn ní ẹ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn. Tábùrù wọn bá wọn wá ìyàrúkà fún mi 500 bẹ́ẹ̀, ọwọ́ ẹ̀ ni ó ti gba owó mọ́tò tí ó fún àwọn àbúrò ẹ̀ kan máa lọ. Ẹbí gbogbo àwọn ọ̀rẹ́ lórí tó bá bí àwọn ọ̀rẹ́ wá táwọn ọ̀rẹ́ wá lọ́kọ́ wọn nídìí ẹ̀ kan ọ̀rẹ́ tó aláàjì òbólé tẹ̀kọ́ èló ní ẹ̀ tán sọ bẹ́ẹ̀.
Wọ́n sanwó.
Èló ni wọ́n tẹ̀ mọ́?
Wọ́n sanwó olé.
Tẹ̀ mọ́?
Alhaji, Alhaji.
Tẹ̀ mọ́ iye owó rẹ̀ tán?
Alhaji, sẹ́ni bí mo wà yẹ òun náà ló dúró yìí. Ah, Ọlọ́run ní jọlọ. Mo kọ́lé ní tòótọ́, ilé mẹ́ta mo kọ́ síbẹ̀, mẹ́ta mo kọ́ síbẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta four flat, four flat yẹ òun náà. Kódà wọ́n ti san, wọ́n san, wọ́n gbogbo bẹ́ẹ̀ bí wọ́n ṣe gbogbo wọn sọ fún ṣùgbọ́n òun náà kò dé bẹ́ẹ̀ bí mo wáyé. Aláàjì wọn náà mọ̀ pọ̀ àjẹ́ òdìgbà 1,000 láti jọ wọn ti di four flat ẹ̀yìn ìgbà kọ́bọ̀ bẹ́ẹ̀rì.
Ẹlẹ́sìn tẹ́ mọ̀ ìtàn fi rent.
Ǹjẹ́
Lẹ́nu gbàtẹ́ ìjọba àjà àlàyé sáyìn àwọn agent pè àkóso change ògbé agent lé wọ́n pè wá bọ̀ àwọn family sọ pé òṣèlú táwọn afẹ́kọ̀ọ́ nìyẹn kò ń ṣe lẹ́kọ̀ọ́ àwọn àfta.
Ẹ̀mí àlàáfíà ni.
It's alright. Ẹni sùúrù, ẹni sùúrù, bàbá. Lẹ́yìn ìyá Arúkà, ìyàwó wò lẹ́tún?
Ẹ̀ ní àwọn ẹlẹ́bí ìgbè wọ́n ti pọ́ mi pọ́ mi tí mo bí ma pamọ́ ẹ̀ lọ́mọ o, ẹ̀ lọ́mọ níyàwó kan.
Alájí torí
ẹ̀ ní ẹ̀kan. Ẹ̀ ní ẹ̀kan.
Àwọn ọmọ mélòó lẹ wá bí báyìí?
Ẹ̀wọ̀n náà ẹnì kan ló bímọ fún mi, ẹnì kan kò bímọ fún mi.
Mélòó làwọn ọmọ yìí láì kọ́ ọmọ fọlọ́mọ?
Mẹ́fà.
Ok, ọkùnrin mélòó?
Ọkùnrin méjì, obìnrin mẹ́ta.
Márùn nìyẹn. Ìkan sìn. Ok. Arúkà ni first born yín?
Bẹ́ẹ̀.
Àwọn ọmọkùnrin yín kọ́?
Wọ́n bẹ̀.
Àwọn méjèèjì náà wá kí?
Wọn wà àwọn ìjọba ọ̀dọ́ mi rí. Mo sì bí léèrè kí ló dé táwọn mẹ́wàá wà wá tí wọ́n ti yẹ kí
Àwọn tí mo gbó.
Ìyá Arúkà, kí ló dé táwọn ọmọ rẹ̀ lọ kí níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀?
Alájí, ẹni dáàmú, ẹni dáàmú, ẹ má bínú, mo dákú, ẹni dáàmú. Ẹ̀yin sẹni tí yẹn fún ní pé ní àdúrà ní ìrìnàjò tẹ̀ sí nínú ìwọ̀n gbẹ̀gbẹ̀ sí lójú ìrìnàjò tẹ̀ ń rìn lórí ìrìnàjò ọba tó ní ẹ̀san lódò yóò kó fún yín kọjá bẹ́ẹ̀ sí lérò.
Àmín.
Ìdílé ní kankan lẹ́ẹ̀kọ́ ṣe ìkẹ́ ilé ìdíkẹ́ sì ṣe gbẹ̀yìn agbára Ọlọ́run ẹ̀tọ́ ṣe ẹ̀tọ́ ṣe. Mo sọ kíní kan lọ́jọ́ tí mo wá, bóbìnrin bá dúró tó ní òun ó pọ̀pọ̀ òun tàbí òun ó jogún ọkọ̀ òun, kò ní lórí ayé pẹ́. Wáyé sọ̀kọ́ ló bá sì dùn tó ní òun ó pọ̀pọ̀ òun, Kò lè lórí ayé pẹ́.
Wọ́n pàyàwó.
Tí ilé ayé ti ń tán bí owó ẹgbẹ́ yìí. Daddy, gbogbo ohun tí wọ́n sọ ìpátá, èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ. Mo dúró de ọlọ́ba tó ní ẹ̀san lọ́dọ̀, yóò san fún wọn gẹ́gẹ́ bí kọjá bí wọ́n ṣe béèrè. Mo wà ń bẹ náà, ọlọ́wà ní kájú pẹ̀ nìkan kan nu wa.
Tọ́ba yẹ kó jọ̀rọ̀ lápá.
Yọ sọ tiẹ̀
Tọ́fẹ́ tó ń fẹ́ pa tó ń fẹ́ pẹ̀gbọ́n tiwa. Ọfẹ́ dalé lórí, ọfẹ́ pẹ̀gbọ́n wa lọ́fẹ́ dalé lórí.
Ṣé sọ díjà bí ni? Ṣé láti kí n sọ̀rọ̀ tàbí kí n má sọ̀rọ̀ sà?
Mo ní láti tẹ̀sán ẹni kó gbẹ́nu ẹ̀ sàn.
Nígbà tó wọ́n pariwo lé mi lórí.
Ó ti gbé mi gan ta, ó ti gbé mi gan ta. Tó lópò ní mi lẹ́yìn tẹ́ tí mo bí rẹ̀.
Daddy, ẹni sùn. Ṣé ẹni ẹ̀kọ́
Náà tí inú rẹ̀ bí.
Oh, it's okay. Ẹ tí wọ́n sọ tí ìfaramọ́ mo ti sọ yẹn, ẹ jẹ́ wọ́n máa sọ̀rọ̀ lọ. Mi láti
Ètò sọ ìgbà daddy ọba ìtọ́ bá gbọ́ lọ gbá bọ̀. Bí mo ṣe dé, mi rí aláàjì. Òun má aláàjì tà ní. Àkúní daddy. Mo ní aláàjì, mo ní àwọn daddy mi àti mummy mi wà níbí. Aláàjì fẹ́ yí báyìí. Bàbá gba ọwọ́ wọn sọnù pé mọ̀ bọ̀ bí mo bọ̀ ní mọ́ṣáláṣí. Ẹlẹ́yìí bá ní ìyàwó kìíní kan. Mi ì fi irú jẹun náà, ẹran ni mo fi jẹ, mi ì dẹ́yìn sọmọdé. Ṣùgbọ́n tá a bá fi tẹ̀, tá a bá fi tàṣà sí, tá a bá fi tẹ̀, tá a bá fi tàṣà sí, á fi tòfin bọ̀. Tó ṣe yín bẹ́yìn.
Ìwé tẹ́ sáyìn usage ẹ mọ̀ túmọ̀ ẹ̀ kẹ́tọ́ pé wọ́n fún usage wọ́n ní nǹkan kò gbọdọ̀ sí ìwé tẹ́ sáyìn usage kẹ́tọ́ gbé kúrò tí nǹkan bá ṣe ẹjọ́ ìyẹn kọ́ọ̀tù.
Sọ̀rọ̀ nígbà tí mo sọ ní ìsìn, mo jẹ́ kí mi sọ̀rọ̀ pátó ń sọ tèmi ò já ẹ o. Daddy.
Tẹ bá ń sọ̀rọ̀ tẹ́lómi sọ̀rọ̀, ẹ má wọrí, máa dì pẹ̀lú ẹni náà. Èmi ní ẹ jẹ́ ń.
Ẹ wà ní dààmú, daddy. Ní tí mo bá pàdé ní lọ́dọ̀ yín tẹ́ ẹ sọ fún mi pé àlejò arúgbà fún àwọn family ẹ fáwọn yín láyè kẹ ẹ fóṣù 2.
Wọ́n tọ́jú ẹ̀.
Mo fi wọ́n lẹ́ fóṣù 2. Nígbò ya ó fúnra alájí ló pè mí. Sẹ́ni gbọ́dọ̀ alájí ń sọ, mi ò ká kọ̀rọ̀. Ẹni tí àwọ̀tọ́ ni pé nínú ọ̀rọ̀ tálájí ń sọ, alájí mi ẹ ṣe àwọn mi ẹ ṣàwòràwọ̀ bí ìgbà tí wọ́n máa ní pé tó bá ti débi eléyìí tí o sọ lélẹ̀ ẹni kọ́rọ̀ yẹn fast, ọmọ Yorùbá jọ gbogbo wa. Nígbà mo débẹ̀, ẹni bá yín kaṣọ, ẹni bá yín mú tó wẹ̀wà kí ìgbà sí máa aṣọ ara mi wá. Mo ní aṣọ ara mi ti jẹ́ àti báàgì níjọ́ ọmọ kaṣọ wá ọba tó ní mí rí mi tí mo bá parọ́ gbogbo tí mo fẹ́ sọ nígbà tí mo bá parọ́ mọ́ wá sí ìṣẹ̀lẹ̀ wá sí òdà fún mi àdáde èmi àti ẹ̀kọ́ jẹ mí yà tó ti yẹn bẹ́yẹn. Dúró dúró dúró, mi ìbí ọ́ ní wọ́kọ̀ nù bá sọ̀rọ̀ sẹ́tí bá mo wá.
Ta ló mọ̀ sí pé mo má sọ̀rọ̀ mọ́ for now.
Mo wá gbàṣọ lọ fún mi ní ilé wọlé torí pé àìbá wa ṣàtúnkà mọ́ òkú. Mo gbé ránṣẹ́ pẹ̀lú 10,000. Ọmọ ní mo pè ọmọ ní àwọn aráṣọ àwọn bọ́wọ́ tí mo kọ́ lọ gan, wọ́n ní sọ pé mo ti fi nǹkan sọ́wọ́, wọ́n change owó máa wọn lọ́wọ́. Mi ò káǹtì yẹn. Ẹ má ṣe nǹkan ìtùfù ní òkè sẹ́kù ní o. Tí ẹ bá sì mọ tọmọ ọlọ́mọ bàjẹ́ tí ó bàjẹ́ nígbàgbà ni, torí wípé Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì wá ní àlàjì kọjá dárí ẹ̀ṣẹ̀ jì wá. Ẹ̀san wà nù fíríjì tí ń tutù ní o. Ńgbọ̀ bá ṣe tẹ́kálukọ́ ọ̀nà ọmú tiẹ̀ o. Ọba mi báyìí ńgbọ̀ yẹn wọ́n ní kaṣọ mi wà mú kaṣọ mi fún alájì ló pè mí tó láti jọ kò ní ìdí kámú lẹ̀ dẹ́mu kámú kúrọ́ fúnra wa. Ẹ tẹ́ ní kí wọ́n ní mi sọ̀nù studio mi fẹ́ kí gbogbo èèyàn rí mi lóòkọ́ àwọn ènìyàn ò lóòkọ́ o.
Ṣé ń gbọ́rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́rọ̀?
Tẹ́ ẹ sọ fún mi ní ẹlẹ́bùn ara yín jẹ́.
Ẹ pólíbàgì ló fi kẹ́rù wọlé.
Pólíbàgì, mi ẹ ṣe ìyàwó pólíbàgì nígbà wo gbé dáadáa box.
Ọbẹ̀ sọlẹ̀ ọlájà
Ní sùúrù, Ibrahim, ní sùúrù. Ṣé bàjẹ́ lè gbé wa ó gbàgbé?
Èmi ò bí ọ́ lè rè yàbọ̀.
Ní ọbọ̀sẹ̀.
Ìbí ọ́ lè rè ẹjọ́ sọ fún wọn bí ọ́ lè rè ẹjọ́.
Alájí, ẹ sọ fún kí ló fẹ́ inú property yẹn kó máa fà yẹ sọ fún alájí, alájí àwa ti kọ́
Kọ́fẹ̀ mi rẹ̀ ilé kọ́ mọ́fẹ̀ mi ẹ̀.
Sọ fẹ́ mi ẹ sí alájí tó sọ̀rọ̀ tó lọ sọ̀rọ̀ mọ́ sí yìí o. Kó fẹ́ mi ẹ sílẹ̀ sọ fún tó fẹ́.
Kọ́sọ̀ tó bá fẹ́ gbà nù property rẹ̀ tó bá wù Fún ọmọ gbẹ̀mí ẹ̀.
Lọ́wọ́ ọmọ mú lọ. Ọmọ mú lọ.
Bí mọ́tò lọ bá wù kí ó gbé mọ́tò fún
Kó máa mú lọ. Alájí, àbí kí ló fẹ́ sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ
Bó ṣe jẹ́nu ntọ́ bá fẹ́ ntọ́ orí nǹkan yẹn mọ̀rọ́ sọ ó ṣe jàre. 11 million lọ́tàn usage, 11 million, mílíọ̀nù 11 lọ́wọ́ lọ́wọ́ rẹ̀ ní lọ́dún bẹ́ẹ̀ o.
Ẹni sùúrù, ẹni sùúrù, alájà. I don't know, mi mọ irú orúkọ tẹ ẹ ní o. Mi ò dẹ̀ mọ bórúkọ yín ṣe tóbi tó fi tóbi ju gbogbo àwọn tó ń gbọ́ wa ń lé lọ. Ẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ ready láti lo microphone.
Ọkọ yín dẹ̀ fẹ̀sùn kàn pé òun kó nǹkan lórí yín.
Èmi kọ́ ló tèmi kọ́ ló ti.
Ní tó kó lórí yín, ó lè má jẹ́ mọ́gùn, ó lè jẹ́ nǹkan mi.
Daddy, ẹni dáhùn.
Ẹ lè bá mi sọ̀rọ̀ láì lo microphone. Èmi kọ́ ni mò ń gbọ́ yín, gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ yín náà. Silence me kan. Ẹ mọ gbọ́, ẹ mọ, ẹ̀yin náà ẹ mọ bínú, ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀ wa o. Ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́.
Tàbí ṣé kí n bóde tó bá fẹ́ sọ?
Ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́. You are here already. Gbogbo ayé dẹ̀ ti rí yín already. Wọ́n dẹ̀ mọ̀ pé wà ń bí. Wọ́n dẹ̀ fẹ̀sùn kàn yín pé àwọn lu nǹkan lórí yín, àwọn kó nǹkan lórí yín. Ó lè má jẹ́ mọ́gùn nítorí èèyàn kó lára obìnrin pọ̀. Ó ẹ máa gbọ́, kò kó nǹkan kan lórí tèmi o. Irọ́ ló pa o. Gbogbo àwọn tó sọ yẹn, irọ́ ló pa o, òótọ́ ni o. Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ bí mò ń gbọ́, gbàgbà táwa bí ń gbọ́. Ẹ fẹ́ kí ojú yín hàn, ojú yín ti hàn. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, wọ́n ti ń rí yín. Ẹ nítorí ẹ fi láṣẹ pé mi ìfẹ́ kójú mi hàn tó fi ṣiṣẹ́ ni pé bóyá ẹ ti hàn rárá tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Èyí tá a tún ṣò nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo ayé rí yín bẹ́ẹ̀. Lónìí náà wọ́n ti rí yín. The next thing, the only thing tẹ́nì láti rí ni pé kẹ́ ẹ lo microphone, káwọn èèyàn dẹ̀ gbọ́n tẹ́ ẹ sọ, your own defence, pé n tán sọ kò rí bẹ́ẹ̀ o. Ẹ wá sọ pé ẹ̀yin ló kọ o, àwọn ni ò ló kọ o, ǹdà wọ́n fi ń lo microphone o, ẹ̀yin ò lè lo microphone o. Kò speak well now.
Ẹ má bínú, tó mú mi wá, mo ní à kí ni nǹkan tó le tó báyìí? Wọ́n ní òlórúkọ, àwọn òlórúkọ, wọn lórúkọ, àwọn òbókọ tá rẹ jẹ, mo sì lè bókọ tèmi jẹ́.
Ẹ ló kọ mọ̀ tẹ́bí ọba ti ló kọ, ẹ̀yin náà ló kọ, torí gbogbo ọmọ tẹ́ ẹ bí, ẹ máa gbọ́, ibi tẹ́ ẹ bí sí ni àwọn ọmọ yín nílé ìwé, ó kọ tí wọ́n jẹ́ ni. Ẹ ní bàbá méjì tẹ́ fún wọn, bàbá wọn náà nílé táwọn náà ọba ti ló kọ, ẹ̀yin náà ló kọ, orúkọ kan náà lẹ́jọ́ ń lò ó.
Àṣùbà náà ń gbé mi wá bíbà.
Why can't we kẹ́ ẹ kúkú jókòó, ká sọ̀rọ̀ tá a sọ, ká dẹ̀ kúrò lórí ẹ̀? Gbogbo ìtàn ṣe drama lásán ni. Ah, Ọlọ́run gbọ́, ẹ ń jókòó ti mic, ẹ ń lé gbẹ́nu sí mic. It's a drama, I am telling you, it's a complete drama. Ẹ mọ̀ gbọ́, ọmọ yín ẹ mọ̀ ṣe ẹ
Ọkùnrin kan bẹ nílé kẹta wa, wọ́n ń pè ní ìyá Ayọ̀.
Ẹ lè sọ̀rọ̀ láì sọ̀rọ̀ sí microphone. Sẹ́rí gbogbo, ẹ mọ̀ gbọ́, sẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ láì sí microphone, it's noise, and noise is not any sùúrù, madam, noise is not expected on Kọ́kọ́rọ́ Alátẹ. Noise is not respected in Agidigbo. That is why ta fi pé gbogbo téèyàn ọba sọ ń bí yóò gbẹnu sí mic, yóò sọ, àwọn tó wà nílé wọn ò gbọ́. Tẹ́ bá rò pé gbogbo tí wọ́n sọ yìí, tẹ́ bá rò pé ẹ any defence for it, kì í ṣe bí wọ́n ṣe sọ gẹ́lẹ́ lórí. You used microphone, ẹ sọ̀rọ̀ sí microphone, gbogbo àwọn èèyàn ó gbọ́. Àwọn ọmọ yín tí wọ́n ní illiterate ni wọ́n, owó illiterate tó sọ wọ́n di literate, àpò ẹ̀ ló ti jáde.
Ló fi lọ school. Bẹ́ẹ̀ni. Irọ́ ní ọ̀pá.
Ẹ àtọ̀ ẹ mọ̀ gbọ́, àtọ̀ illiterate ló fi bí ọmọ tó literate.
Mi ìfẹ́ máa já wọn ní ọ̀dà Alájì. Ojú Ọlọ́run ni mo ti àtọ́jú.
Ìyá má ẹ alájà.
Sá.
Owó tẹ́ ẹ fi lọ Mẹ́kà, owó ta ni? Owó illiterate.
Ìlú mẹ́ta náà lànà.
Oúnjẹ tẹ́ ẹ jẹ nínú ilé rẹ̀, oúnjẹ illiterate. Èyí tó fi bọ́ àwọn ọmọ rẹ̀ dàgbà, owó illiterate trailer driver tó di ordinary trailer driver lẹ́nu. Ipò tó wà lánàá ti yàtọ̀ sí tòní. Òun náà lóun ọ̀wà bí tígbà ò bá dé bá.
Nǹkan ló dé.
Ẹ má ẹ yé useless, ẹ yé molest ẹ. Òun ò ní agbára bóyá òun fẹ́ jókòó ti mic àbóun ò jókòó ti mic lẹ́nu, nítorí pé he cannot help himself. He submitted himself to you and the family, to the whole world, nítorí tó fẹ́, ó fẹ́ àlàáfíà, nítorí condition tó wà. But because you are, ẹ̀yin wà okay, ẹ̀yin Ọlọ́run ní dá yín gúnlẹ̀ o, agbára Ọlọ́run ní dá yín gúnlẹ̀ o, ó sì ti dóhùn gúnlẹ̀.
Olúwo sì ẹ̀dá wọn gúnlẹ̀.
Àánú àkọ ṣébi ẹgbẹ́ wà lọ́wọ́ yìí, ṣébi ẹgbẹ́ wà lọ́wọ́ yìí, à ń sáré kó dìde ní now. So the more you are telling me that ẹ lè súnmọ́ mic, ẹ dùn bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ sọ fún mi pé bàbá tó dúró tì yìí bíi pé wọn ò mọ tí wọ́n ṣe bẹ́ẹ̀, bàbá yín ó yẹ kán lè pàṣẹ fún yín náà, ó yẹ kán lè mọ̀ dẹ́yìn tí ọba yẹ́yìn tẹ́ ẹ dúróbìnrin, ó yẹ kó lè yá wọn pé you are just wasting our time.